Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Good evening. Ẹ káalẹ́, ẹ káalẹ́. Ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ wá. Èní ni Tuesday, yeah? Mo tiẹ̀ mọ date kan. But anyway, mo mọ̀ pé èní ni Tuesday. Lórí ọ̀rọ̀ tí à ń bá bọ̀, lórí ọ̀rọ̀ Shakiru Alimi tí ó ń pè rẹ̀ lọ́kànlọ́mọ, òun náà ni a ti ṣetán, ẹ má jẹ́ ó sú wa. Especially petition tí èèyàn kan kọ tó ní ká pín. Àwọn èèyàn tó bá lọ sórí Pause and Ponder Entertainment, mo rí i pé ojoojúmọ́, ìṣẹ́jú ìṣẹ́jú ló ń increase, but kò wá impressive. Ó yẹ ká ti kọjá 200. Ẹ pín fún, ẹ wò, tó o bá ní ọ̀rẹ́ Ghana, pín fún. Tó o bá ní ọ̀rẹ́ Togo, pín fún. Òyìnbó, pín fún. Má jẹ́ kó jẹ́ ìwọ nìkan ni wàá sign ní petition yẹn. Pín káàkiri.
Kó lè dé ibi tá a fẹ́ yẹ kó dé. Ọ̀rọ̀ Shakiru Alimi, mo mọ̀ pé kò jẹ́ tuntun. Àwa tí a wà ń bì náà, a mọ̀ bọ́ a kàn mọ́ dáadáa ni. Ẹlòmíì á mọ̀ pé bóyá torí àwọn àáfàá yẹn kò yé wa. Èmi máa ń sọ ní gbogbo ìgbà, Shakiru ò ń ṣe àáfàá. Bí mo ṣe lọ lé kéwù yìí, kí wọn má lọ lé kéwù, kó má lọ lé kéwù. Tọ́ba ní Shakiru o, ìwọ tó pèrè ẹ̀ láàfáà, ó yá dúró, àtẹni tó pèrè ẹ̀ láàfáà, màá sì lánú kàkà àwọn Arabic yẹn, màá sì là. Òun ní gbé kò ń ṣe àáfàá gaimani. Àǹtí wọn náà bá gbọ́ ọ̀rọ̀ ìyàwó ẹ̀ tí tó ṣẹ̀ filẹ̀, táwọn méjèèjì ṣẹ̀ fira wọn lẹ̀, fìyẹn sílẹ̀ kó wá lọ sọ́dọ̀ ìyàwó ẹ̀ tí tó kó wọlé. Wàá rí i pé nínú ọ̀rọ̀ yẹn, ìyẹn náà já a mọ̀ pé gaimani. Ó ní àwọn méjèèjì ọdún 10 lòún fi bá gbé. Ó ní a máa talẹ̀ kan. Gbọ́ ọ̀rọ̀ yẹn o, Bọ́lá ló sọ bẹ́ẹ̀ o. Ó ní a máa talẹ̀ kan fún èèyàn méjì, èèyàn márùn-ún. Wàá wá ní irú ẹni bá ṣe bẹ́ẹ̀, wàá wò ó pé kí ló gbójúlé oògùn. Káwá ní irú jàǹdùkú yìí làwọn àáfàá kan wá jẹ́ pé má bá wa tákù ẹni tó ń sọ pé àwọn àáfàá lórí. Ó yẹ wọ́n wá gbé dìde, ó yẹ máa bá wa tákù ẹ̀. Òun ní pé wọ́n ní ẹ bẹ̀rù wàhálà kan. Kò ń ṣe ẹni tí ó bá dálẹ̀ nìkan lápinnu ẹ̀. Ẹ wá wo ẹnu ìgbà tí wọ́n ní ará Ìlọrin pààyàn, ọmọ Ìlọrin pààyàn. Lára àwọn ọmọ Ìlọrin tí wọ́n gbógun dìde pé ìwọ ń sọ pé wàá ń ṣe jálàbí, ìwọ ń sọ pé wàá ń pààyàn, nígbà fún ẹ. Lára wọn ni wọ́n mú pó pààyàn yẹn. Ara àwọn tí wọ́n wà lẹ́yìn jàǹdùkú Ṣakiru nìyẹn. Ara àwọn tí wọ́n promise ẹ̀ pé máa fún ẹ ní oògùn kan, oògùn yẹn kò sí nǹkan tẹ́ ẹ fi ṣe tí kò ní lọ bẹ́ẹ̀. Wàá wá wò ó pé kí ni wọ́n fi ṣe lo oògùn náà, wàá rí i pé tapá tẹsẹ̀ tẹran òun ló fi ṣe. Ṣakiru ń sọ̀rọ̀ kan, Ṣakiru ọ̀kan lọ́mọ Alimi, Ṣakiru Alimi. Sọrí tí n bá ń sọ àwọn ọ̀rọ̀ kan, mo rí tán ni. Nǹkan tó wáyé òun nìyẹn. Òun náà á dẹ̀ máa sọ̀rọ̀, á tún máa contradict ara ẹ̀. Òun mo fi sọ pé púpọ̀ nínú ẹni bá pèrè láàfáà òun ṣe àáfàá. Wọ́n ní àáfàá ni mí, àáfàá ni mí, ṣùgbọ́n wọ́n ń ṣe àáfàá. Kó imagine irú Ṣakiru yìí ń sìn kó máa pè ní àáfàá. Irú Ṣakiru kó máa pèrè ní àáfàá. Apart from pé wọ́n ń pè ní àáfàá, òun kò tún ń pèrè ní àáfàá.
Ẹni tó ò nígbàgbọ́ nù Kúránì tó gbé dání, ó wá ń pe rẹ̀ ní àáfà. Ẹni tó lè búra lórí Kúránì lórí irọ́, kéèyàn búra lórí Kúránì pé a mo fi Kúránì búra, irú ẹni bẹ́ẹ̀ ò ń ṣe àáfàá, jàǹdùkú ni. Ẹni tó bá ní òun ń kírun, ó ní àáfàá lòun, ó wá ń fi Kùránì búra lórí irọ́. Ó gbọ́ nǹkan tí mò ń sọ, ẹni yẹn ò ń ṣe àáfàá, jàǹdùkú ni. Ó dàbí arákùnrin tó gérí nílọrin yẹn ń sìn. Àwọn ará Ìlọrin míì á ní torí ó ti gérí kò ń ṣọmọ Ìlọrin, ọmọ Ìlọrin ni. A ní yọ kúrò nínú arákùnrin yẹn kúrò nínú ìtàn Ìlọrin. Òun náà ti dàpọ̀ mọ́ ìtàn Ìlọrin nìyẹn. Ní ìdí ibo ló ń gbé náà, ìdí kinní kan yẹn. Ó ti wà lára history Ìlọrin pé nígbà báyìí o, ọmọ Ìlọrin kan ó gé orí, ó dẹ̀ kún wẹ́lẹ́wẹ́lẹ́. Àwọn àáfàá kan wá ń jáde, wá ní ẹ pa ni o, ẹ tètè pa ni o. Àwọn èèyàn ní báwo ló ṣe máa tètè pa? Tí wọ́n bá tètè pa, báwo ló ṣe fẹ́ dárúkọ àwọn tí wọ́n rán, àwọn tí ó ń tà fún? Àwọn èèyàn tún ń béèrè pé ẹ̀yin àáfàá tẹ́ni kọ́ tètè pa yẹn, ṣẹ́yìn náà ń lo ara èèyàn ni? Ẹ̀yin náà ń ra ara èèyàn ni? Ẹ̀yin náà ń fi ara èèyàn ṣiṣẹ́ ni? Wọ́n ń tètè parú wọn. Wọ́n á fi wọ́n lẹ̀ ẹ̀ kí wọ́n ka àwọn tí wọ́n tà. Ṣé wọ́n mọ̀ bóyá Ṣakiru náà gbà nínú ara èèyàn tí bọ̀bọ́ yẹn máa ń pa ni? Ó mọ̀, ó ṣó mọ̀ ni? Ẹ wá ní kó tètè pa. Báwo tó bá ka Ṣakiru, tó bá ka Ṣakiru lọ́la ń sìn, ṣebí advantage tiwa ni? Àbí wọn àáfàá tó ní ẹ rí i pé àáfàá mi àjáde ń sìn, á máa gbá defence. Àní mo ti sọ fún yín, ẹ̀yin ọ̀dọ́ àáfàá, ọ̀dọ́ lòun náà, ẹ̀yin ọ̀dọ́ àáfàá tẹ́ ń wá wákúwá, ìwọ́kúwá lẹ̀ ń wá yẹn. At the end of the day, ẹni tẹ́nu ẹ̀ ń mú belebele yẹn, ó ṣeé ṣe kóun náà wà ń bẹ̀. Ẹ̀yin àáfàá, ẹ má bínú, ọ̀rọ̀ àáfàá kan mo wá sọ o, ó mo yàbàrà ni o. Ẹ̀yin tẹ́ ẹ rántí nígbà tí wọ́n pa Muritala, ẹ rí i pé Dimka ó fẹ́ẹ́ sunkún pa. Ibi tí Dimka sunkún ó kú kó sun ẹ̀jẹ̀. Ẹkún tó ń sun yẹn, kò sẹ́ni tó máa bìlíìfù pé ó wà lára àwọn tí wọ́n plan kù pé kí wọ́n pa. Gbogbo àáfàá tó bá rí tó ń jáde, ìyẹn ò sọ pé jíjáde wọn àwọn náà ń lo. Mo sọ pé gbogbo àáfàá o, àáfàá ìgbọ́ mi yé o, kẹ́ má ní ọmọ lálàsé lọmọ yẹn. Mo ń sọ ọmọ lálàsé o, mo kàn ń sọ reality ni o, pé àáfàá míì wà nínú àwọn tí wọ́n ń jáde yẹn tí wọ́n á máa ní ẹ pa ni ọmọ lálà ẹ, ẹ̀yin ọmọ àdó àáfàá tẹ̀ ń wá wákúwá kiri, òun náà ń lò ẹ, òun náà ń lò, ṣùgbọ́n ó ní láti jáde kóun náà fẹnu sí. Anyway, ọ̀rọ̀ Ṣakiru ni àwa sọ. Lẹ́nu ìgbà tá à ń sọ̀rọ̀ Ṣakiru, I know ẹ ti sí beyond reasonable doubt. Gbogbo èyí tá a kàn ń fi sí i, a kàn ń gbà sí ni pé kó o lè mọ̀ pé oníjàmbá ni Ṣakiru, ìkà ni Ṣakiru. Kò sí nǹkan tírú wọn ò lè ṣe to have their way.
Kò sí nǹkan tí wọ́n lè dánwò láti rí i pé nǹkan tí wọ́n fẹ́ yẹn ó tó wọn lọ́wọ́. Kódà àwọn tí wọ́n súnmọ́ tí wọ́n ń bá ṣe wọ́n mọ̀. Torí ńgbà míì wà máa béèrè pé ẹni yìí ṣe nǹkan báyìí ńgbà báyìí. Nígbà tí ó ń ṣe, ẹ̀yin tẹ́ ẹ súnmọ́, kí ni nǹkan tí báwo lẹ ṣe feel? Wọ́n mọ̀ pé nǹkan tó ṣe ìwà àbàjẹ́ ló wù ó, right? Wọ́n mọ̀ pé nǹkan tó ṣe ìwà àbàjẹ́ ló wù ó, but wọ́n á wò ó pé kójú má tì wọ́n. Then nínú ọ̀rọ̀ arákùnrin tó pa ọmọ Ìlọrin kan náà, ṣẹ́rí tó o bá ń ṣe pé ojú ká kíní yẹn ó ti fẹ̀. Àwọn kan wọ́n á ka mọ́ díẹ̀, wọ́n á dẹ̀ ní nǹkan tó ṣe yìí ò dáa, má ṣe irú ẹ̀ mọ́, má ṣe irú ẹ̀ mọ́, má bà lọ́rin lórúkọ jẹ́ o. Wọ́n á bò mọ́lẹ̀. Àwọn tí ó lè ṣe nínú àwọn èèyàn tó jẹ́ ará Ìlọrin tó tún ń ṣe ará Ìlọrin wọ́n wà, wọ́n mọ̀ pé nǹkan tẹ́ni yẹn ṣe kò dáa, wọ́n á ka mọ́bẹ̀, ṣùgbọ́n wọ́n á ní má ṣe irú ẹ̀ mọ́, wọ́n ò ní túfọ́, torí wọ́n mọ̀ pé tí wọ́n bá túfọ́ wọ́n á ní ó ń ba orúkọ Ìlọrin jẹ́ ni. Ìlọrin ò ní bàjẹ́ o, ìlú Ìlọrin ò ń ṣèlú fìtínà fa, ṣùgbọ́n fìtínà ti wá dé Ìlọrin báyìí. Làbáìkà wá bá wa tú orin yẹn kọ, òun ló kọ ìlú Ìlọrin kì í ṣe lu fìtínà, fìtínà ti wá wọ̀ Ìlọrin báyìí. A ní ẹ bẹ̀rù fìtínà kan o, àwọn tó dálẹ̀ ní kọ́kọ́ ni wọ́n á jẹ́ ń bẹ̀ o. Fìtínà ti wá dé Ìlọrin, ó wá di pé ọmọ Ìlọrin ló wá ń pa ọmọ Ìlọrin, ọmọ Ìlọrin ló ń jẹ ọmọ Ìlọrin. Ẹ Làbáìkà ní láti bá wa remix orin yẹn pé fìtínà ti wọ Ìlọrin. Mo dẹ̀ gbọ́ fídíò kan, bàbá Lágége yìí, Mudiru Morikas, bàbá yẹn dẹ̀ sọ lóòótọ́ wò pé ọmọ Morikas tó bá ń ṣe jálàbí kò ń ṣọmọ Morikas, pé kódà cultism ti wà ńlọrin, kódà wọ́n ti ń jí àwọn èèyàn gbé ńlọrin, wọ́n ọmọ pọ́nmọ́ Ìlọrin náà ló ń jọmọ Ìlọrin gbé látara pé wọ́n fẹ́ ní owó òjijì. Anyway, ẹjẹ́ àfi Ìlọrin lẹ̀, àwọn àáfàá ni wọ́n ní ọ̀rọ̀ Ìlọrin, bọ̀ fìtínà ti wà nílọrin báyìí, Ọlọ́run á bá wọn yanjú ẹ̀. Ọ̀rọ̀ tí mo mú wá ní ọ̀rọ̀ Ṣakiru nínú àwọn ọ̀rọ̀ tó ti sọ. Ṣakiru sọ̀rọ̀ tó pọ̀, ṣùgbọ́n ńgbà míì wà tó bá ń bá àwọn èèyàn sọ̀rọ̀, ó máa ń wò ó pé gbogbo èèyàn ni ó gọ̀ bí òun ṣe gọ̀. Kódà nínú àwọn tí wọ́n gbọ́n nínú àwọn èèyàn tó súnmọ́, á tún máa fi agọ̀ lọ̀ wọ́n. Àwọn náà máa ń tẹ̀lé agọ̀ Ṣakiru. Anyway, ẹ já tètè lọ síbi tá à ń lọ ká má bàa pẹ́ ń bì. Ṣakiru sọ nǹkan kan lára èyí tá a fẹ́ fi hàn, òun ni pé àwọn kan ń ṣe àáfàá, wọ́n lè gbé Kùránì fún yín. Ẹ rántí pé lára nǹkan tí Ṣakiru fi ẹ́ńtà ọmọ obìnrin Ajakudi, Kùránì wà ń bẹ̀. Lára nǹkan tó fi ẹ́ńtà arábìnrin, Kùránì ni. Ṣùgbọ́n Kùránì tó fi ẹ́ńtà yẹn, ṣó gbàgbọ́ nú ẹ̀? Kò gbàgbọ́ nú ẹ̀. Òun ló fi jẹ́ pé nígbà tí ó wá ta, Ó tún ń fi Kùránì yẹn búra pé nǹkan kan ò ṣe wé mi o. Ṣé lóòótọ́ ló ń sọ ni? Mo ti níwèé mi o, nǹkan kan ò ṣe wé mi o. Irọ́ ló ń pa. Nítorí èmi mọ̀ pé mo kò sí nǹkan tí mo mọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀ bó ṣe wà yẹn. Mo gbé kékeré kan fún yín, screenshot kékeré kan. Kékeré tí mo gbé fún yín yẹn, mo ní yìí tó gùn. Ṣùgbọ́n ńgbà míì wà wá tá a bá mọ̀fin, a kì í lu òfin. Ìwọ tí o bá wà lórí, tó bá jẹ́ subscriber lórí Pause and Ponder Entertainment, ó ṣeé ṣe kó o rí àwọn document kan ń bẹ̀, nítorí ńgbà míì wà tí n bá post ẹ̀ bẹ́ẹ̀ yẹn, mo lè ní subscribers only, torí mo fẹ́ lò online mo ṣe ṣe bẹ́ẹ̀. Tí máa wá ń sọ̀rọ̀ kan nípa Ṣakiru lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, mo mọ̀ tán ni o. Ibí yìí ni wàá ti gbọ́ òdodo nípa ọ̀rọ̀ Ṣakiru. Ok, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti bí.
Gbogbo ayé bá mi bẹ ìyàwó mi. Kùdí gbogbo tó ń kó jáde yóò máa padà, ó máa padà máa fi bú wa lọ́jọ́ iwájú. Máyì kí mọ̀rọ̀ ta ṣe lé wa lórí ajá Kùdí. Ọ̀tá pọ̀ nínú ìgbéyàwó yìí. Kùdí ọ̀tá pọ̀.
Ó ní gbogbo ayé o, ẹ wá bá mi bẹ ìyàwó mi o. Ó ní gbogbo nǹkan tí wọ́n ń kó jáde yìí, èmi ló ń bá wí yẹn o. Ó ní wọ́n á padà fi bú wa lọ́jọ́ iwájú. Ẹ wá ní ọjọ́ iwájú nísìnyí gan, kò ń ṣe pé a fi ń bú ẹ̀. A fi bú wọn. Bá a ṣe ń sọ yìí, àwọn ọmọbìnrin tó wà nínú ìgbèkùn Ṣakiru yẹn à ń ja.